Ọlọ́mọsàbá wa wà pẹ̀lú yín.
Àmín.
Àwọn àlùfáà wa gbà ní kọ̀rọ̀.
Adama Allahu hayatahu.
Sheikh Ishaq, ọlọ́mọsàjì kí á rí yín pẹ́.
Àmín.
Àlùfáà wa gbà Imma Alqadiri.
Adama Allahu hayatahu wa dawlatahu.
Ọlọ́mọba dáwọ́lá yín jẹ́ o.
Àmín.
Mo kí àlùfáà wa Ahmad, kọlọmọsàbá wa sàlékún dáadáa.
Àmín.
Àlùfáà wa Olóyin.
Imam.
Al-Imam àlùfáà wa Sirajuddin. Al-Imam àlùfáà wa Haji Abdulrasaq Kọmanda.
Adama Allahu hayatahu.
Olórin àgbáyé, oníwàásí àgbáyé.
Masha Allah.
Torí inú orin tí Alfa Kọmanda máa kọ wáàsí jáde ń bẹ̀, kò sínú ṣíírù tí nígbà tí Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àdìsí tí wọ́n ń sọ wípé anabi sọ wípé lè an yamlah jawfu ibn Adam qayhan aw daman khayrun lahu min an yamlaha shi'ran. Àdìsí yẹn là máa kà ńgbà tí à ń bẹ́ ń kékèké, tí a fi ń sá fún orin kíkọ. Wọn lẹ́ni ọba kọrin, wọn là nábì bú àwọn olórin wípé kí inú ọmọ ànábì Ádámà kó kún fún ọyún àti ẹ̀jẹ̀. Wọn là nábì sọ wípé ó lóore fún irú ẹni bẹ́ẹ̀ kún inú rẹ̀ kún ní ẹ̀jẹ̀ àtọyún ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọn là nábì lọ dáa fún ju kún wọn wá ní ẹ̀rí bí ó ti yọkun ni orin ló kún sí inú rẹ̀ lọ. Àdìsí ni a máa fi ṣe, wọ́n fi ṣe hújà fún wa wípé orin ọ̀dà àti wàṣúara yattabi'uhumul ghawun. Nígbà wá yá tí sẹ́mà pé èèyàn máa ṣe ìtìlá lọ síwájú náà ni lápàdà wá bá wípé àdìsí ni wọ́n gé ìyókù nsàlẹ̀ ni. Àwọn tí wọ́n fẹ́ kọ̀ndẹ́mù orin, wọ́n wá gé ẹyọ kan tó kù nísàlẹ̀, wọ́n á mú dédé tí wọ́n lò, wọ́n fẹ́ àtàkì wa. Ẹyọ kan àwọn ọmọ wa lọ lè kàn bí ó jìnnà.
Hayakumullah.
Àbí mo mọ sọ́njú ni mo ebi mo ti kàn án jìnnà.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ẹ pé anabi nílẹ̀ an yamlaha jawfu ibn Adam qayhan aw dama khayrun lahu min an yamlaha shi'ran hujitu bihi. Hujitu bihi, orin tí wọ́n fi ń bú mi. Kún á bá wípé inú ọmọ anabi Adama ẹ̀jẹ̀ àtọyún ní bẹ́ẹ̀, ó lóore fún ju kí wọ́n máa bá wọn kọ orin tí wọ́n ń kọ bú èmi ànábì lọ.
Sallallahu alayhi wa sallam.
So ibẹ̀ láti padà wá rí wípé orin ẹlẹ́kẹ̀ẹ́ ebu ni ànábì ní ọ̀dà, kìí ṣe irú orin tí àwọn Ají kọ̀mọ́ndà yìí.
Ají kọ̀mọ́ndà. Rahimahullah.
Kọ́lọ́ mọ́sábà wa sàlékún dáadáa.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin àlùfáà tí ẹ̀ ń bẹ níkàlẹ̀, mo kí gbogbo ohun tí ń jẹ́ ilé àtàtà láti ìlú yìí èdè gbogbo ibi tí abadéta lẹ́ka sí èdè kọlọ́hún ní gbogbo alábùjá gbogbo àyè. Àlùfáà wa Abdulgafar.
Adama Allahu hayatahu.
Akínyìn púpọ̀, kọ́lọ́ mọ́sábà wa sàlékún dáadáa.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Káyé ó sì máa pọ̀ òun yín.
Allahumma.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n á kí àwọn àlùfáà wa àtàtà méjèèjì tí wọ́n ń bẹ́ ń kalẹ̀, tó yẹ pé ìdúró mi yìí mọ́ dà gẹ́gẹ́ bí ẹni tó mú máikrófóònù babalágége lọ́wọ́ níyà yín, torí bóyá bí ọdún 10 kọ́ yìí tí bàbá náà wá síbí yìí tí gbogbo ohun tí ń jẹ́ táǹkẹ́ gbàlejò babalágége.
Adama Allahu hayatahu.
So bí àwọn àfa tàtà bá wá pè mí pé ń wá, gbogbo bí tí ń bá wo lè ní mo gbọ́dọ̀ yọ àyè nílẹ̀, torí wípé nbi tí bàbá Lágége lè tẹ̀, gbogbo òde tí bàbá Lágége lọ láyé ńjọ wọn ti lọ òde láyé, wọn à sí òde lọ rí. Ẹni tí ó sì pe bàbá wa mùdírù wa wípé ẹ wá bí nǹkan mi káì, nítorí báyìí mú bàbá tẹbẹ̀ kódà kó wọn má sọ̀rọ̀ ńbẹ̀ tí wọ́n ti débẹ̀, ẹni wọn pàtàkì lọ́dọ̀ wọn kọjá àlà.
Masha Allah.
Àwọn bàbá méjèèjì tí wọ́n wá jókòó lẹ̀ yìí, bàbá wa àtàtà nílọrin àti bàbá wa àtàtà lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé bàbá gba àtàtà náà lọ́sẹ̀ wọn lẹ̀. Gbogbo ntí ń jẹ́lé àtàtà ni inú ilé bàbá wa Sheikh Adam ni.
Masha Allah.
Ọlọ́mọsàbá wa wà pẹ̀lú yín jù báyìí lọ.
Àmín.
Kọ́mọ́bìnrin yìí ṣe òpin dáadáa fún yín.
Allahumma.
Ó jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Àwọn àlùfáà wa Sheikh Abdulhakeem Kẹ́hìndé Àtàtà àtàwọn àlùfáà wa Sheikh Abdulhamid, mudiru Markaz Sabil Najat, kọ́lọ́mọsàbá wà pẹ̀lú yín.
Allahu hayata. Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu.
Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Kí ọmọ dantí ń jẹ́ ilé àtàtàrú.
Àmín.
Ọlọ́mọ sì gba dáwùlà lọ́wọ́ tí yín náà. Àwọn tó bí yín ti ṣiṣẹ́ kalẹ̀, ẹ̀yin ní rìsọ́ọ̀tì tí àwọn tó bí yín gbà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ba rìsọ́ọ̀tì náà yà máa yín lọ́wọ́ o.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo àwa jama tí à ń bẹ́ ń kalẹ̀, à ń kíra wa ní kíkí ọ̀la pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatullahi wa barakatuhu.
Ìṣẹ́jú 10 náà ni ẹ yọ̀ǹda fún mi torí ibi tí n tún lọ, kọ́lọ́hún jẹ́ àríyìn pẹ́. Àkọ́kọ́ ni wípé bẹ́ẹ̀ bá wo bí Ọlọ́run ti ṣe àlùfáà wa Kẹ́hìndé Àtàtà, èèyàn bá wípé nǹkan mẹ́ta tọ́lọ́run pe àná Muhammad lákìyèsí rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àbí nǹkan mẹ́ta tọ́lọ́run gbé fún àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìgbésí ayé ànábì Ọlọ́run ló tó. Bí Ọlọ́run ọba tó bó ṣe tó ní, kò ní ṣẹ́kù fáwa lónìí bèlè tá àti mọ́lúdì làwọn tí bá ń wí pé àṣẹ ń ṣe mọ̀lúdì mú ní eré wọn ọ̀dá ni. Èyí bí wọn náà ti bára rẹ̀ ní ṣe bẹ́ẹ̀ nìkan ló ṣe ọbẹ̀. Bá a ti wà yìí, irinṣẹ́ ànábì làwa.
Sallallahu alayhi wa sallam.
Tọ́lá ànábì lọ́rọ̀ wá báyìí. Bí kì í bá jẹ́ pé ànábì rọ wá báyìí, irú agbádá tí ẹ̀yin àlùfáà wá wọ̀ yìí, àwọn èèyàn ń wọ agbádá báyìí, àwọn èèyàn tó ń ṣiṣẹ́ èyí tó jù yìí tẹ́ ẹ ṣe yìí lọ, wọ́n sì ń bọ̀ wá. Ojú tí wọ́n fi wo àwọn ni wípé àwọn ẹni ayé nu, irú agbádá yìí náà ní sì ń bẹ lọ́rùn wọn.
وليس الوصل في الدنيا ولكن
Laysa liwasilu fi lúkìá wàlákin fi dùnìyà kọ lúkìá.
وليس الوصل في اللقيا ولكن وداد في القلوب بلا جفاء.
Aṣọ yẹn òun náà làwọn èèyàn ń wọ̀ wọn láwọn àwọn ẹni ayé àwọn ni wọ́n ń bọ̀ ni. Irú aṣọ òun náà télọ̀ tó ṣiṣẹ́ tiwọn àwọn télọ̀ òun náà ló ṣe tiyín náà, kì í sàlùkì àmàlẹ̀ yìí ti gbà sọ tiyín wá. Bẹ́ẹ̀ yìí bá wọn ń bọ̀ wá, á wà láwọn ẹni Ọlọ́run ní ń bọ̀. Èyí ṣe tí wọn ò pe àwọn lẹ́ni Ọlọ́run tí wọ́n pè wọ́n lẹ́ni ayé.
ليس الوصل في اللقيا ولكن
Èyí wọn láti mọ̀ wípé àwa ká aláṣọ yìí, àná Mahama ló ní ẹ̀nà wa gbé aṣọ yìí kalẹ̀ fún wa. Ṣé bá ànábì ọ̀wá gbádáńgbà rẹ̀ torí wọ́n yẹ wa gbádá ń lu wọn jọ náà. Àmọ́ ní gbogbo aṣọ yòówù tá a bá yẹ wọ̀, tó bá yẹ kó kọ ọ̀hún la bá yẹ gbé aṣọ náà sọ́rùn, gbogbo bí a bá dé àmọ́ gba yìí náà ni.
وكم من حاضر قد غاب عنا وكم غائب زاهي اللقاء.
Ọlọ́run jọ dá mọ́. Ìfẹ́ tí ẹ̀yin wá ní sí bàbá Mudir, Babalágége, àtàbíjá sí wípé bàbá wa Sheikh Abdulhamid Àtàtà àtàlùfáà wa Tàgánná, ayé tí wàá mọ àwọn méjèèjì wípé ìbejì bàbá Mudiru ni wọ́n pè wọ́n.
دام الله حياته. كم من حاضر قد غاب عنا.
Bẹ́ẹ̀ ni àlùfáà wa àgbà Àtàtà, àbá wa Abdulhakeem ọmọ Kẹ́hìndé, ilé Àtàtà àga àti Alhaji wa Immal Kadiri, Ìdòwú babalágége làwọn.
كم من قد غاب عنا وكم من غائب زاهي اللقاء.
Ọlọ́run jẹ́ àríyé pẹ́. Kátó wá pé àwọn àlùfáà wa ní kọ̀rọ̀ tọ́já sí wípé ọ̀dọ́ tiwọn ní ilé kejì babalágége tún níbẹ̀ náà.
دام الله حياته. ما شاء الله.
Wàlẹ́ ìsàlọ̀ wàsílù fi lùkùyà.
في اللقيا ولا
Àbá wa Ahmad, kì í kò sí ní tán pè ní wásílù. Ntí wọ́n ń pè ní wásílù ni kí nǹkan ó papọ̀ mára wọn tẹ́nìkan ò lè yanjú ẹ̀, wásílù nù. Kì í wá jẹ́ pé kí nǹkan méjì ó wá pàdé ara wọn, ká gbé kalẹ̀ báyìí, ká sì gbélé yìí kalẹ̀ báyìí, òun nìkan kọ́ ní ń jẹ́ wásílù.
ولكن
Nǹkan máa pè ní wípé lágbájá àti lágbájá wọ́n jọ lẹ̀ pọ̀.
وداد في القلوب بلا جفاء.
Wìdáàdù fil qulub. Ìfẹ́ tí bá ń bẹ nínú ẹ̀mí, òun là á fi pé èèyàn ní wásílù, èèyàn fi ní wùsùlù pẹ̀lú ààyè téèyàn nífẹ̀ẹ́.
بلا جفاء.
Bá a ti ń bẹ́ lọ́rẹ̀ yìí, gbogbo ògbà ojú wa ó sì máa sáyìn markaz yìí ni.
في القلوب.
Ń bọ̀ àbá, ojú wa máa sáyìn bẹ̀. Òun mo fi sọ nọ́ọ̀rọ̀ mi lánàá wípé àwọn kan bẹ tọ́já sí wípé fùrúwù markaz ni wá, àmọ́ fùrúwù markaz asiluhum sábìtún wà far'uhum fi sàmà. Ó wá jẹ́ pé tu'ti ukulaha kulla hini bi idni rabb. Inú àwọn tí mú ukula rẹ̀ wá fún baba alágége lẹ́yìn wa. Àwọn kan sì ń bẹ tó yẹ pé kẹlma khabisa ní ń jáde lẹ́nu wọn. Ó ti bá wọn wá di shajaratun khabisa tusat min fawqil ardi ma laha min qarar. Gbogbo tó wọn náà fi tilẹ̀ ó ṣe lóhun tóun ká tòótọ́ ni Ọlọ́run ti gé ní ti ń jẹ́ ìdí èèyàn lára rẹ̀.
كم من عابر قد غاب عنا وكم من غائب زاهي اللقاء.
Wa kam min kíni?
كم من عابر.
Kam min hadirin, mélòó mélòó ẹni tí ń bẹ nínú markaz qad gaba anna.
قد غاب عنا.
Wọ́n kàn ń pè lọ́mọ markaz ni ọba dal kìyàmà ṣé ká Ádámù ò lè sisi inú ọmọ kéwú ẹ̀.
قد غاب عنا.
Wa kam min gaibin sáhì liqa. Inú àwa tí àwọn tá ń jẹ́ hadiru tá a sì gáàbà anil markaz.
ما شاء الله.
Inú ẹ̀ ní gbogbo àwọn àlùfáà wa tí wọ́n jókòó yìí.
الحمد لله.
Àbáwá àtàtà, iṣẹ́ mẹ́ta tọ́lọ̀ ń gbé lànàbì lọ́wọ́ tó fi ṣètò ayé rẹ̀.
صلى الله عليه وسلم.
Òun lọ́lọ́run ṣe fún yín. Ẹnu ọ̀rọ̀ tẹ́mi ọ̀sán náà nù. Alákọ̀ọ́kọ́ ńgbà tọ́lọ̀ ń gbà nábì dìde, ó fẹ́ gbé dìde lójúṣẹ́. Ọlọ́run á rí wípé àkọ́kọ́ ntí yọ̀ọ̀kọ́ válù tó fi ṣáájú àwọn tí ìdílé tó ti jáde àti àwọn tó bí ọ àti environment rẹ àti ìlú tó ti jáde, àkọ́kọ́ ni pé kọ́kọ́ lọ lè nímọ̀.
حياكم الله.
Ìmọ̀ náà lèyàn fi tayọ àwọn ẹgbẹ́ ẹni. Irú ẹ̀ lásọ agbádá tí mo wí lẹ́ẹ̀kan o. Ìmọ̀ ní bẹ́ẹ̀ bí agbádá tí yín lẹ́ fi yàtọ̀ fún tàwọn tí wọ́n ń pè lẹ́ni ayé.
ما شاء الله.
Nígbà Ọlọ́run wá fẹ́ fi mímọ̀ yẹn mà nábì, òun ni awwalu háyà tí Ọlọ́run kọ́kọ́ sọ̀ kalẹ̀ inú alukur'an, ló fi jásí wípé alukur'ani nasala munajjaman, ń sọ̀ kalẹ̀ díẹ̀díẹ̀ hasbal ahdas wal waqa'i. Gbogbo tí ń bá ń ṣẹlẹ̀, Ọlọ́run ọgbà máa mú alukur'ani wá fi jẹ́rìí ẹ̀, àbí ntọ́ bá kù tọ́ bẹ́ ṣẹlẹ̀ yóò ti sọ kalẹ̀. Àmọ́ kọ́kọ́ wípé àkọ́kọ́ bẹ̀ ń sẹ́pà abẹ́ gbéṣẹ́ fún ọ, ìbáàdà lànàbí ń ṣe ní dàrú ìrà, òun kàn wá Ọlọ́run kì í Ọlọ́run má tí ì wá mi, ìmọ̀ ni ọkọ wá. Látara ìmọ̀ ni ló ti ma èmi Ọlọ́run ló fi wá ń sọ pé màláíkà lè sọ fún un pé ìkìrá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ìkìrá bismi rabbika alladhi khalaq.
ربك الذي خلق.
Máa kà, máa ké pẹ̀lú orúkọ èmi Ọlọ́run ọba rẹ tí mo dá ọ tí mo sì dá ìmọ̀ náà.
خلق الإنسان من علق.
Mo wá dá ọmọ èèyàn látara alákù, ẹ̀jẹ̀ tó ki. Ń bọ̀ wá alákù yẹn, òun lọ́lọ́run fi pòdúsì ẹ̀dá. Àwọn àbá wa ní tá a bá wá kọ̀ lábàá rẹ̀, tá a bá kọ̀ lábàá rẹ̀, aráàfin mẹ́ta àwọn náà ní alak. Tá a bá tún wá tún yí, yọ máa wá di akilu. Tí ń jásí pé alákù ni tọ́lọ́run fi pilẹ̀ ìṣẹ̀dá èèyàn. Ìgbà tó wá dá èèyàn parí, ó wá lọ gbé alákù yẹn sí àyè kan, ó special àyè òun fún un.
ما شاء الله.
Òun náà ní làákàyè. Gbogbo ẹni àbá wa gbé sẹ́yìn tọ́lọ́run bá bẹ́yàn ní sẹ́yìn fún làákàyè ni. Ọlọ́run ọ̀ràn òun mọ̀gán sẹ́rí.
ما شاء الله.
Làákàyè ọ̀hún ni ọ̀rọ̀ agbésí ilá ni ó fi wá mímọ̀, ó fi yé, yóò sì máa bí ó ti darí rẹ̀ síbi tó yẹ ó darí ẹ̀ sí. Òun lọ́lọ́run fún yín lẹ́fẹ̀ẹ́rìṣẹ́ yìí jẹ́. Òun ló fún àbáwá àtàtàlẹ́kùn náà làwọn náà fi ń rí jẹ́.
اقرأ باسم
Bismi rabbika alladhi khalaq. Máa kà á pẹ̀lú orúkọ Ọlọ́run ọba rẹ̀ tó dá ọ.
خلق الإنسان من علق.
Òun ló dá àwọn èèyàn látara ẹ̀jẹ̀ kíkì.
اقرأ.
Àní ọmọ kàṣẹ́.
وربك
Wa rabbukal akram. Ọlọ́run ọba rẹ̀ rabbuka, ọba tó dá ọ, alẹ́ akiramu, ọba tó mọ nǹkan bù fún yàn tí ò ní wu ẹnìkejì ó tó fún ni.
الذي
Allama bil qalam. Òun náà ló fi ìmọ̀ makalam tẹ́ bá ti mú lọ́wọ́ nísìn, ntọ́ bá ti wà ńlá ká yín pẹ́ kọ́ kálámù ó sì máa kọ́ kalẹ̀, kò sì gbọ́ èdè kọ̀ láhán, kò sì ńlá ká yìí. Àmọ́ tẹ́ bá ti mú kálámù kalẹ̀ nísìn wípé mo fẹ́ kọ orin, tẹ́ bá ti mú lọ́wọ́ nísìn, tí làákà yìí wọn akílù bá ti sọ pé ntí mo fẹ́ kọ ni, kálámù ó sì dàrú. Àbáwa ní sàkámà, mo kí i púpọ̀.
Ọlọ́wọ́ bá ṣe Hamza tọ́ba ti mú lọ́wọ́ bá pé ntí mo fẹ́ kọ́ ni yóò sì máa kọ́ ọ lọ fún rẹ̀ débi tó o bá fẹ́ kọ̀kọ́ dé.
Iqra wa rabbuka al-akram.
Ń bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ibi tá a ti mọ̀ yí pé kálàm, Ọlọ́run àlámà kálàm, ó ní kóun náà ní mímọ́ fúnra ẹ̀. Ìwọ tó o fẹ́ lo kálàm, ìwọ náà ní mímọ́. Kálàmù tó o fẹ́ lò náà ní mímọ́, torí bí kálàmù bá ní màtá ni wọ́n bá fẹ́ lo ọ̀bá ní mímọ́ kò ní dá lóhùn. Méjèèjì ó àtàchì pọ̀ ni. Alámà bil kọ́làm, tó o bá ti mú kálàmù lọ́wọ́, irú àwọn ṣẹ́ka Ahmad yìí tọ́já sí pé gbogbo ẹ̀ ń bẹ lérí ni ń gbá ní dáadáa ni o. Tó bá ti mú kálàmù lọ́wọ́, tó bá ti fi lé nǹkan tí ò ro nǹkan kan tẹ́lẹ̀, ọkà fi lé, ọkà ṣe báyìí ni, ọkà ṣe báyìí ni, ntọ́ bá fẹ́ kọ́ ni ó sì máa wálẹ̀ kan náà, torí pé òun àti kálàmù ti jọ fojú rí ara wọn.
Iqra wa rabbuka.
Irú àwọn tọ́lọ̀ ń fún ní kálàmù ọ̀hún lẹ́yìn wa.
Alladhi 'allama bil qalam.
Alámàlẹ̀ ń sáànàmá.
Lam ya'lam.
Ìmọ̀ ayé ti wá dé, ẹ fi jọ bàbá Lágége, ẹ gbà lọ́dọ̀ wọn bẹ́ẹ̀, ẹ sì ń lò bẹ́ẹ̀. Nígbà nábì wa ní màtán tó wa tọ́lọ̀ ń sì fi hàn òun ni gbogbo àyà òun fi wá ń rọrùn fún ọba ti dé ìgbà tí màá ti dá rẹ̀. Ọlọ́run wa ní ó ti máa ọ̀dà ṣẹ̀ṣẹ̀ máa wá lè jíṣẹ́.
Masha Allah.
Yàyó al-Mudassir.
Qum fa'anzir.
Ẹ̀wọ̀n nǹkan lẹ́yìn ìgbà mi máa dé tán, Ọlọ́run wa ní àyù al-Mudassiru, ìwọ́n tó àwọn gárù ìráyè tó ń wá mi kì í jọ kìnìún àná tí màláyíkà wa ń bá ọ tó ń sọ fún ìyàwó rẹ̀ pé dázìrì ni ó ti yé báwọn tí wọ́n ní ọmọ èyí wọn kọ́ kú ń bẹ́ẹ̀ ni kéwù ni ò lè ké nígbà tí wàá ké táwọn tó ṣe ti máa wọn kọ́m wá dìde fa anzir.
Qum Fa'anzir.
Máa wá ṣe wá sí.
Wa rabbaka fakabbir.
Máa jẹ́ káwọn èèyàn ọmọ bọ́lọ́run ti tó.
Wa thiyabaka fatahhir.
Tásọ̀ rẹ bá ti mọ àwọn tó ń ṣe wá sí fún aṣọ tí wọ́n náà mà.
Wa rujza fahjur.
Bí wọn bá ti fìdọ̀tí kun àwọn tó bá sọ̀rọ̀ náà ò ní lòdọ̀tí.
Wala tamnun tastakthir.
Bí wọn bá ti ń ṣe dáadáa fáwọn èèyàn tó ọ̀ máa ra kan wípé mo fẹ́ pọ̀, mo fẹ́ kó ṣe báyìí, wọn pé mi Ọlọ́run lọ́n wá gbogbo àwọn tí wọ́n kó tí wọ́n máa jọ máa kéwù rẹ bó ti tọ́ làwọn náà tọ̀.
Wa li rabbika fasbir.
Gbogbo tó bá ti wá bọ́ lójú ọ̀nà dáwà tó ṣe wọn ó ṣe sùúrù ni o. Ibi Ọlọ́run ń bọ̀, ah, èyí ti dúró báwọn ọ̀rọ̀ mi ló tún lọ wọn, ibi Ọlọ́run fẹ́ sọ yín òun dé ló ti sọ dé.
Masha Allah.
Ẹ̀yin náà wá gbọ́ yín òun náà, òun lẹ fi wá bì láti òkè àpòmù, ẹ wá wáyà yìí kó ń fa àǹzírí, ẹ dìde bí wọ́n ti bí yín, ẹ wá wá sí táǹkì níyà yìí, ẹ wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà, iṣẹ́ ọ̀hún wá yanjú, ìṣe ń jọ tọ́lọ́hún. Tó ń gbà nábì náà wá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ṣe inzar, tó kó àwọn fámìlì jọ kọ̀mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé àgbákò ń bẹ́ ń bi kálá á jí sí Ọlọ́run. Ipò sí Ọlọ́run bẹ̀rẹ̀ sí Ọlọ́run tá lọ́kà àgbákò. Ànábì wa kan àgbákò pé ẹ́ sàgbákò tí ń bẹ́ ń bi pé yẹn ó fi àwọn èèyàn mọ̀nà rè, alásàsí ń sà, onípẹ̀tùpẹ̀tù, alákàábá, oníǹkankan, òǹkálùkù ń sà. Ọlọ́run wá rí wípé wọ́n kàn kó bá Muhammad yìí fún mi, wọ́n bá sẹ́yìn mi jẹ́, èyí sì fẹ́ kí iṣẹ́ tó sì fẹ́ jẹ́ yìí, àwọn àjíálù tí ń bọ̀ wá, àwọn ni mo fi ọ́ palẹ̀ mọ́ fún. Ọ̀dà ntọ́ wa kú mbẹ́ ni pé Ọlọ́run wá ẹsẹ̀ wá introduce ànábì síbi kí òun náà wá ní tí ìgbà rẹ̀ lẹ̀. Ọlọ́run tó wá tún pèlè ẹ̀ka síbi ayyuhal muzammil.
Ya ayyuhal muzammil.
Ẹ̀hẹ́, kùmí layla.
Illa qalila.
Ń bọ̀, kùmí layla, má torí pé o ti ṣe wáàsí lọ́sàn-án, tọrọ bu kèfèrí, ó bu oṣó, ó bu àjẹ́, ó bẹ̀lẹ̀ eégún, gbogbo ọlọ́ọ̀bá wí lọ́sàn-án. Bọ́bá farabalẹ̀, bọ́bá di lóru àyè sùn bẹ́ẹ̀. Bàbá Ṣéhù Yàyà ni wọ́n sọ bẹ́ẹ̀. Bàbá Ṣéhù Yàyà ni gbogbo bẹ́ẹ̀ ti rí tí máa kàn wọ́n kó kàn wọ́n kó ni. Bàbá níjọ́ ń bá sọ̀rọ̀ tó lè mí èso má ti dàárọ̀ torí wọ́n wà.
Masha Allah.
Bàbá ní gbogbo àwọn tá a kẹ́ ń kó nítorí Ọlọ́run, wọ́n dé lóru pé tọ̀ Yàyà, èyí tó sọ lọ́sàn-án jẹ́ àtúnṣọ, àfikún wọn bá èmi náà lójú fò. Ọlọ́run sọ fún ànábì náà bẹ́ẹ̀ wípé àwọn tó ọba ṣe wáàsí fún lọ́sàn-án, tó bá ti dé lóru, jẹ́ wọ́n bọ́ ọ lójú fò ní o má sùn o, kúmi layla.
Qum al-layla illa qalila.
Gbogbo ẹni tí ó bá sọ̀ sí di láyé, tíṣẹ́ rẹ̀ ọba lámì láyé, tá yóò sì gba iṣẹ́ rẹ̀ tí wọ́n máa pọ̀ wáyé, ó sì ráyé lò. Gbogbo ìmọ̀ tó bá wù lé ní àyíkọ́ bá ṣe lè wò ó ní ahọ́n tó tọ́ máa fa tó bí ọba ní tẹ̀sùbà àti kó ní tí ó fi yanjú ara rẹ̀ ọ̀gbọ́ kò ní jẹ́ sí ọ̀hún pẹ́.
Qum al-layla illa qalila.
Ìwọ ànábì ń dẹ lóru ilà qalilan, díẹ̀ iná ni wọ́n máa fi sùn, má jẹ́ ìtọ́ máa fi sùn ọ̀pọ̀ nẹ́sfáù dá òru sí méjì òmùdá kan ọmọ àfi sùn, àbí kó sì múdà kan máa fi pè mí Ọlọ́run. Ọlọ́run sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní àwí ń kú sí míníwù.
Minhu qalila.
Tọ́ba sì wù ọ́ inú èyí tó fi pè mí òun dínkù mbẹ̀ díẹ̀ kó o fi kún yìí tó fi sùn. Àwùsídìí àlẹ́ yìí.
Alayhi.
Bọ́bá sì wọ́n lè múnú èyí tó fi sùn kó o fi kún èyí tó fi pè mí. Ànábì padà wá wò wípé Ọlọ́run ní kí n ṣe tìyàrù láàrin méjì. Ànábì wá mú èyí tí ó máa fi sùn, ó bù ń bẹ̀, ó fi kún èyí tí ó máa ń ṣe àyè sùn. Ọlọ́run ní sọ ti mú bẹ́ẹ̀, Ọlọ́run mu wàrà tìlìrì kúrò wá.
ترتيلا.
Bọ́bá fẹ́ kí n yà sí ọ tó sì fẹ́ ń gbà ọ́ lẹ̀, ratilil Qur'ana tartila.
ترتيلا.
Ń bọ̀, àwọn àfa ní ratilil Qur'ana tartila. Àwọn àyàtú wo, àwọn súwárù wo lànàbì ń lò? Ó ti yé báwọn mẹ́ta iná lànàbì ń lò. Ọlọ́run mú ọjọ́ wa tí a padà sọ eléyìí ni. Ọlọ́run ń bọ̀, Ọlọ́run ní iná.
سنلقي عليك قولا ثقيلا.
Bàbá wa ṣe Abdulhamid, iná àwọn Ọlọ́run tá a rán ṣe ń bọ̀ bá ń farabalẹ̀ àfa, àwa náà la rán ọ pé o lè jẹ. Ó ti yé báwọn, àwa la rán ọ pé o lè jẹ. Àmọ́ bá a ti rán ọ ní zanuliki aleyka kawulan ṣẹkíla, àwọn tí wọ́n ní gbólóhùn tó le tí wọ́n fi pa èèyàn lójijì. Ọ̀gbọ́ àwọn kan ní kawula ṣẹkíla ní Alukurani. Alukurani yẹn ṣe kawula ṣẹkíla, kì í ṣe kawula ṣẹkíla, torí gbogbo ń tó sọ̀kalẹ̀ fún sí Ọlọ́run, kò sí èyí tó sọ̀kalẹ̀ fún tọrùn wọ̀. Àwọn tá a sì ń ké Kurani sọ̀rùn wọ̀ wájú àǹkéni, kì í ṣe ṣẹkílù. Kawula ṣẹkíla, àwọn tí wọ́n ní gbólóhùn tó le lẹ́gbẹ́ tí wọ́n bá yẹ wí síbi kan, tí wọ́n bá yẹ dájú ẹ̀kọ́ yẹn, ó ń tọ̀ wọ́n sì ní jí. Èmi náà mọ ọ̀run ń ṣe, èmi náà nítorí wọ́n á sọ fún wa kí wọ́n lè pàdé rẹ o.
إنا سنلقي عليك قولا ثقيلا.
Ẹ dákun, ṣé bàbá Ṣẹ́ka Ádámù, ṣé wọn ò pàdé káwùlà ṣẹ̀kílà?
قولا ثقيلا.
Bàbá Alájí Àgbà, ṣé wọn ò pàdé káwùlà ṣẹ̀kílà?
عليك قولا ثقيلا.
Bàbá Alágbàjì, ṣé wọn ò pàdé káwùlà ṣẹ̀kílà?
نلقي عليك قولا
Bàbá àgbà ń kọ̀rọ̀, ṣé wọn ò pàdé káwùlà ṣẹ̀kílà?
نلقي عليك قولا ثقيلا.
Ọlọ́run láwọn Ọlọ́run náà láàmú ara wọn sí ọ. Àwa láwọn ń ṣe pé ojúṣe wa fún wọn, àwa látún fún wọn ní nítorí èpọ́. Bàbá wa Imma, àbí ẹ̀yin náà máa pàdé káwùlà ṣẹ̀kílà.
وأقوم قيلا.
Bàbá Ṣẹ́kù Yàyà ń sọ ńjọ́ kan ní wàá sí ńjọ́ ká wọn la. Bàbá wọlé mi Yàyà, àìmọye àwọn tẹ́rì wọn lé bí irin táàjọ fèrè gbárí tẹ́rì wọn, òun sì fọ́. Ṣé lásán ni orí fọ́ ni? Ó sì fọ́ lóòótọ́. Ẹ ọjọ́ Ṣẹ́kù Yàyà ti lọ, nǹkan wọn ni ọ̀bàjẹ́ ni.
ما شاء الله.
Ẹni ọba fẹ́ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run láàrán káwùlà ṣẹ̀kílà sí wọn náà. Tó a bá ti wá dúró tọ́ rẹpẹtì, káwùlà ṣẹ̀kílà wọn gbé ọ wọlé. Àmọ́ tó o bá ti dúró tí wọn náà múra, ọ padà tayọ. Inna nashi'atal layl.
إن ناشئة الليل
Káwá dìde lóru pa abẹ́ yẹn jú àlámàrí wa.
هي أشد وطئا.
Ó ṣòro, ó ṣòro ṣe òru ní ṣòro dìde.
وأقوم قيلا.
Sheikh Ishaq. Ee.
إن لك في النهار سبحا طويلا.
Inna nashi'atal layl, ká dìde lóru pa ṣe tẹ̀sùbá.
هي أشد وطئا.
Wàláyì, wìrásà tí gbogbo àwọn ẹni Ọlọ́run jẹ lẹ́yìn ìgbà wọn jogún mímà tí wọ́n sì jogún dáwà, kò sáwọn àgbààfà tí wọ́n ti lọ tí wọ́n ṣe dáwà láyé tí wọ́n ní nákàlí tí wọ́n fi bá kèfèrí jà.
ما شاء الله.
Àmọ́ nísìnyí, òǹkàlùkù ti ń kó àwọn èèyàn ti ń lé dànù. Kí ló fà tí wọ́n fi ń dànù? Gbà táwọn kan dé, wọ́n láwọn bàbá tí wọ́n fi nákàlí wọ́n fi kojú àwọn kèfèrí, táwọn kèfèrí sí wẹ̀, wọ́n sọ wọ́n di mùmínì, wọ́n sọ wọ́n di màlẹ́. Wọ́n láwọn bàbá ni wọ́n ní bídíà ní tí wọ́n ṣe. Wọ́n ní wọ́n rojọ́ rẹ̀, wọ́n rojọ́ kùrìsíyù tí wọ́n sà, wọ́n sì rojọ́ làkàdíjàkùn tí wọ́n ṣe àtàwọn àṣírárù mi. Làwọn ọmọ wọn bá ń lè dà á, wọ́n bá ń lè dànù. Tọ́ ọ́n kálukú tí wàá dànù tán, làwọn kèfèrí ọ̀hún táwọn bàbá wa jà àwọn bàbá tiwọn lógun níjọ́ náà, gbogbo wọn á rí i pé àwọn bàbá yẹn ti kú tán ni wọ́n bá ń jáde wá. Ọwọ́ di pé ńgbà wọn jáde, ọlọ́pàá lógun táwọn fi ń lé wọn kí, kò sẹ́ni ó lè wọ ọlọ́pàá Ọlọ́run mú wọn mọ́.
La ilaha illallah.
Àwọn ọlọ́pàá lé wọn, ẹnu wa tó wá ń dùn, ìdùnnú dà mẹ́. Farabalẹ̀ àfà, kèfèrí bú àwọn bàbá wa, àwọn lè wọn ọlọ́pàá fi gbé. Tọ́lọ́pàá làwọn bàbá tàná fi gbé wọn, láwọn bàbá tàná tó yẹ pé ọ̀kan nú àwọn àgbà àfà, kèfèrí kan ní àfà òní ìtẹ́ ẹ bá tún kírun jí máa ń yà ń jọ́ mẹ́jọ. Gbogbo ẹni tẹ́ ẹ bá kí lẹ́sìn kú, làbá àbá ní ọ̀dà ìwọ náà sì ní dijọ́ mẹ́jọ ọ̀hún.
La ilaha illallah.
Ìjọ mẹ́jọ sì kọ́la lóru májúmọ́ ẹjímà, kèfèrí sì kú. Àwọn bá débi tẹ̀ bí jimá ẹ máa ń ṣe kútúbà. Nígbà tí èso kalẹ̀ kútúbà, ọba fi kúnnú kútúbà yìí pé ta ló tún kù tó ní amákìtì yọ mẹ́jọ o, kó tó múra o. Làwọn àfa bá lè bá àwọn àga bá lè bá àbá yìí pé ha, ẹ̀yin àfẹ́ ẹ̀pà yẹn ní ẹ̀yìn pa àmọ́nà Ọlọ́run lọ́wọ́ ni.
La ilaha illallah.
Ìbílẹ̀ yìí bọ́ ibi sí Ọlọ́run lọ́fẹ́ dí lọ́wọ́, mo sì rán Ọlọ́run lọ́wọ́.
Ọlọ́run sì sọ wípé ẹni tí intansurullaha yansurukum wa yusabbiti aqdamakum. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Jama ìjà ní Allahu Akbar. Àgbọ̀n tóbi dáadáa.